Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àlàáfíà tí wọ́n tún jẹ́ olólùfẹ́ orin fújì iná máa ránṣẹ́ sí aṣíwájú àwọn olórin fújì lásìkò yìí, tó tún jẹ́ bàbá àwọn olórin fújì ní Nàìjíríà lásìkò yìí káfàtà, èèyàn Alhaji Abdulrasaq Kọ́láwọlé Ìlọrí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé Kwara. Wọ́n mà ti ránṣẹ́ sí bàbá wípé kí bàbá náà kí ó pe ìpàdé àlàáfíà tó fẹ́ pè láti parí ìjà àwọn onífújì, kó pè sínú oṣù mímọ́, ìyẹn oṣù ààwẹ̀ Ramadan tí a fẹ́ wọ̀ nínú ọ̀sẹ̀ tí a wà yìí, tí wọ́n sì ní tó bá lè fi ìpàdé náà sínú oṣù Ramadan, yóò rọrùn láti parí gbogbo ìjà, nítorí pé àkọ́kọ́, àwọn olórin fújì tí wọ́n máa ń gba eré dáadáa, ọ̀pọ̀ wọn ni ò kí ń kọrin nínú ààwẹ̀ Ramadan, àti pé kò ní sí àwíjàre tàbí àwáwí kan pé èyí tó fà á èrè tí òun fi wá tàbí pé òun ní òde eré ni ò ṣe wá. Ẹ rántí pé nítorí gbàgbós gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí tó ń ṣẹlẹ̀ lágboolé fújì, èyí tó jẹ́ káwọn olórin fújì kan máa kọlura wọn, kan máa bára wọn jà, pàápàá ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, àti Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency, pẹ̀lú ìjà tó tó bẹ́ sílẹ̀ láàrin Pasuma àti Alhaji Abdulkudus Àkàndé, ẹni tó pè yẹn mọ̀ sí Òbésèré. Níṣe ni Kollington ó ṣe ọ̀rọ̀ ní àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀. Ìgbà náà ni bàbá ló fi ìpàdé sí oṣù kínní ọdún tá a wà yìí nínú gbọ̀ngàn tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State Television Compound. Inú ibẹ̀ ni Kollington Àyìnlá ló fi ìpàdé àlàáfíà sí. Òkè ògbó onífújì ó ní kán wá sọ ohun tó bá ń bí wọn nú síra wọn, tóun yóò sì parí ẹ̀, nítorí pé àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun kó wọ́ o. Ṣùgbọ́n bó ṣe di ọjọ́ tí Kollington pé ìpàdé àlàáfíà, tínú àwọn èèyàn ti ń dùn pé àwọn olórin fújì tá ń bára wọn jà yìí wọ́n pàdé, Kollington yóò sì parí ẹ̀ fún wọn, níṣẹ́ ló máa jẹ́ kàyéfì ńlá nígbà tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó àti rédíò ìjọba ìpínlẹ̀ Èkó tá ń daṣẹ́ sílẹ̀, tá ń bá ìjọba fa wàhálà nítorí wàhálà àti rògbòdìyàn tó sì lè ṣẹlẹ̀. Inú jẹ́ káwọn ọlọ́pàá kan lọ kó àwọn mọ́tò akọ́tàmì kan kò dí ọ̀nà tí wọ́n sì jẹ́ kẹ́nikẹ́ni wọlé tó ti gbọ̀ngàn iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó pa. Ṣá o, eléyìí tí ò jẹ́ kí ìpàdé wáyé ni ó jẹ́ kí Kollington kéde pé òun yóò tún ọjọ́ míì mú, ṣùgbọ́n tí bàbá náà ò rí ọjọ́ míì mú mọ́ dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ṣá ọ̀pọ̀ àwọn tó fẹ́ràn àlàáfíà ni wọ́n ti ránṣẹ́ sí Kollington wípé kó lo àsìkò àwẹ̀ Ramadan tó tún jẹ́ oṣù àforíjì ẹ̀ṣẹ̀ láti fi parí ìjà àwọn onífújì. Onítẹ́lẹ̀ tó bá kú pé ìpàdé náà, wọ́n lè sọ pé àwọn ò ráyè, àwọn ti gba òde eré, ṣùgbọ́n nínú àwẹ̀ Ramadan ọ̀pọ̀ wọn ni kì í kọrin. Wọ́n ní kí Kollington kó lo àǹfààní náà kó pe ìpàdé náà sásìkò Ramadan. Kódà àwọn ló lè ṣe bí wáàsí Ramadan tó ń pè ní Ramadan lecture, kó kó àwọn onífújì, pàápàá àwọn tó ń jà wá síbẹ̀, kó sì jẹ́ kí òun àtàwọn àfáà kó bá wọn parí ẹ̀ lójú gbogbo ayé.